Ojú àṣebí rèé o, Alani Rafiu àáfàá Ọlọ́run tó jẹ́ kéṣù yá òun lò. Kí ni ká ti gbọ́ pé nínú mọ́ṣáláṣí lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, Àáfàá Rafiu fipá hùwà kò tọ́ pẹ̀lú ọmọbìnrin ọmọ ọdún 14. Ilé-ẹjọ́ Sexual Offences and Domestic Violence Court tó wà ní Ìkẹjà nípìnlẹ̀ Èkó ti pàṣẹ pé kí wọ́n sọ àáfàá ẹlẹ́sìn Islam kan, Alani Rafiu, sí ẹ̀wọ̀n gbére fún àwọn ìwà ìbàjẹ́ àti ìwà kò tọ́ tó hù pẹ̀lú ọmọbìnrin ọmọ ọdún 14 tí wọ́n forúkọ bò láṣìírí. Nínú ìdájọ́ rẹ̀, Adájọ́ Rahman Oshodi ṣàlàyé pé àwọn olùfẹ̀sùnkàn wọ́n ti fi ẹ̀rí tó pọ̀ hàn án pé gbogbo ìwà burúkú tí wọ́n fi ẹ̀sùn rẹ̀ kan Rafiu òun ni ó hù lóòótọ́ àti lódodo. Adájọ́ Oshodi nínú ọ̀rọ̀ rẹ̀ tẹ̀síwájú pé ẹ̀ṣẹ̀ tí Àáfàá Alani ṣẹ̀ òun ló wúwo gidi gan, pàápàá jùlọ bí ó ṣe ba ìgbẹ́kẹ̀lé tí àwọn àwùjọ ní nínú rẹ̀ jẹ́ ní ìbámu pẹ̀lú ipò rẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ ẹ̀sìn Islam àti ọ̀rẹ́ mọ̀lẹ́bí ọmọdébìnrin yìí. Ó ní èyí tún fìdí ẹ̀ múlẹ̀ pé Àáfàá Rafiu Alani ti tàbùkù bá ọ̀rọ̀ ẹ̀sìn Islam pẹ̀lú ìwà tó hù. Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ Adájọ́ Rahman Oshodi, ó ní àwọn ẹ̀rí máa jẹ́mìí-nìṣó tó wà níwájú ilé-ẹjọ́ ó ti fi hàn pé kì í ṣe ẹ̀ẹ̀kan péré ni àáfàá yìí hùwà kò tọ́. Oríṣìí àpẹẹrẹ oníṣísẹ̀ntẹ̀lé ó ti farahàn pé òní kọ́ ló ti ń fipá bá ọmọ kékeré yìí lájọṣepọ̀. Ilé-ẹjọ́ tó jókòó nílùú Ìkẹjà sọ pé Rafiu Alani mọ̀ọ́mọ̀ ya ọmọ yìí sọ́tọ̀ ni tó fi hùwà kò tọ́ pẹ̀lú ẹ̀. Ó rí i lọ́mọdé, ó rẹ́ ẹ jẹ, ó tún fi owó bọ̀ ọ́ lọ́wọ́ pé kí onítọ̀hún má ṣe pariwo ọ̀rọ̀ yìí síta. Láfikún, adájọ́ sọ ọ́ di mímọ̀ pé Àáfàá Rafiu Alani ti dá ọgbẹ́ ayérayé sílẹ̀ sínú ọkàn àwọn mọ̀lẹ́bí ọmọbìnrin yìí àti inú ayé ọmọ yìí gan-an fúnra rẹ̀. Dípò káàfáà burúkú yìí tọ́ ọmọ yìí ọmọ ọdún 14 sí ipa òye àti ipa ẹ̀sìn Islam kó máa dáàbò bò ó, níṣẹ́ ló hùwà kò tọ́ pẹ̀lú ẹ̀ léraléra nínú mọ́ṣáláṣí. Ìbànújẹ́ ọkàn àti ara èyí tí ìwà ìkà tí àáfàá yìí hù ó ti kó ọgbẹ́ ńlá bá ayé ọmọdébìnrin yìí. Ọgbẹ́ yìí ó ṣeé ṣe kó má sàn títí ọjọ́ alẹ́. Pẹ̀lú ọjọ́ orí ọmọ yìí, kò yẹ kó máa dojúkọ àwọn nǹkan tó ti dojúkọ ní ìgbésí ayé yìí. Ó yẹ kó máa dojúkọ ètò ẹ̀kọ́ àti ìdàgbàsókè ayé rẹ̀ ní, ṣùgbọ́n ó ṣeni láàánú pé ó ti ní àwọn ìrírí tí kò yẹ kí ọmọdé ní dépò pé a tún wá máa fara dà á. Ọmọdé yìí lásìkò tí ó ń jẹ́rìí níwájú adájọ́ ṣe àlàyé yékéyéké gbogbo ọ̀nà àti iye ìgbà tí ẹni tí wọ́n fẹ̀sùn kàn, ìyẹn Àáfàá Rafiu Alani, tó ti fi ipá bá òun ní nǹkan pọ̀. Ní ìbámu sí ọ̀rọ̀ tí ọmọdébìnrin yìí sọ, àwọn ẹ̀rí tí wọ́n gbàbọ̀ ní ilé ìwòsàn náà ṣàfihàn pé lóòótọ́ ni ọmọkùnrin àáfàá tá à ń sọ yìí ó bá ọmọ yìí ní nǹkan pọ̀. Adájọ́ Oṣòdì jẹ́ kó di mímọ̀ pé ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn yìí ó rí ọmọ yìí jẹ ni, ó tàbùkù bá ẹ̀sìn tó ń ṣe. Báwo ni yóò ṣe máa bá ọmọ ní àjọṣepọ̀ nínú mọ́ṣáláṣí níbi tó yẹ kí wọ́n ti máa gbàdúrà? Mọ́ṣáláṣí kì í ṣe ibi tí wọ́n ti ń ba ọmọ kékeré láyé jẹ́ tàbí ibi tí wọ́n ti ń fi ìlòkulò lọ àwọn ọmọdé. Ẹ̀rí tí wọ́n tún mú bọ̀ láti ilé ìwòsàn àti hankaṣíìfù tí Àáfàá Alani fún ọmọ yìí pé kó fi nu ẹ̀jẹ̀ tó ń jáde lára rẹ̀, òun ni ó ń sàmì ìpalára tí ó ti ní àti àwọn ọgbẹ́ ayérayé tó ti dá sí ọmọ yìí lára. Àbálọ àbábọ̀, ilé-ẹjọ́ dájọ́ ẹ̀wọ̀n gbére fún Àáfàá Rafiu Alani, wọ́n sì pàṣẹ pé kí wọ́n fi orúkọ rẹ̀ sínú ìwé àwọn ẹlẹ́ṣẹ̀ tí wọ́n ń fipá báni lò pọ̀ ti ìpínlẹ̀ Èkó. Lóòótọ́, ọjọ́ 11 oṣù kẹjọ ọdún 2021 òun ni wọ́n mú ẹjọ́ Rafiu Alani wá sọ́dọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe lórí ọ̀rọ̀ rẹ̀, débi pé wọ́n gbé e déwájú adájọ́. Ó padà gba ìdájọ́ ìjìyà rẹ̀ lọ́jọ́ 5 oṣù kọkànlá ọdún 2024. Bó o láyà ó ṣèkà, bó o rántí ikú gáà kó o ṣòótọ́. Àwọn olórí ẹlẹ́sìn tó yẹ kí wọ́n jẹ́ ẹni tí ọkàn máa balẹ̀ lọ́dọ̀ wọn pé ọmọ wà ní sàkání wọn lọ́sùwádẹ́ni tó ń ba ayé ọmọ jẹ́. Nípínlẹ̀ Èkó kan náà, olùkọ́ ọmọ ọdún 25 Ọmọbọ́láńlé Michael Ọláníyì, òun náà mà ti hùwà kò tọ́ pẹ̀lú ọmọ ọdún 6, ọmọ kékeré tó yẹ kó máa kọ́ lẹ́kọ̀ọ́. Ọwọ́ àwọn ọlọ́pàá tẹ Ọ̀gbẹ́ni Ọmọbọ́láńlé Ọláníyì ní ọjọ́ 24 oṣù keje Ọdún 2023. Wọ́n sì mú un wípé ó ń fipá bá ọmọ kékeré ní àwọn ọ̀rọ̀ tí kò yẹ kó bá a sọ, ó tún wá ń fipá fi ọwọ́ bá ọmọ yìí lára ní ọ̀nà tí kò yẹ kó máa fi ọwọ́ jẹ ẹ́ lára. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá tó wà nídìí ìfẹ̀sùnkàn bí Ìyọ̀kẹ́ Owó, wọ́n ní àwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí òun ló tàpá sófin section 135 pẹ̀lú section 261 ti Criminal Laws of Lagos State ọdún 2015. Ọmọ tá à ń sọ yìí, ọmọ ọdún 6 ni. Ó ń lọ síléèwé Oliver Care Montessori School tó wà ní Ọgbà, níbi tí Ọláníyì ti ń ṣiṣẹ́ olùkọ́. Ó wá ní pé lọ́jọ́ kan ṣàdédé òní Ọláníyì gbé ọmọ yìí sẹ́sẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní bá a ṣeré láti ibìkan síbìkan, òun fọwọ́ kàn án lára, òun fọwọ́ jẹ́ lójú ara, ìyẹn ọmọ ọdún 6. Wọn ò dárúkọ ọmọ yìí o. Wọ́n ní pé ọmọ bá délé, ó sọ fóbí ẹ̀ pé báyìí báyìí ni olùkọ́ mi mà ṣe fún mi. Àwọn olùkọ́ mẹ́jọ wá sí ilé ẹ̀kọ́, láti bẹ̀ lọ sí bẹ̀rẹ̀ sí ní yanjú ọ̀rọ̀. Àbálọ àbábọ̀, Ọmọbọ́láńlé Michael Ọláníyì sọ pé lóòótọ́ lóṣù kejì ọdún 2023 nínú ọgbà Oliver K Montessori School tó wà ní Ọgbà nípínlẹ̀ Èkó, òun hùwà kò tọ́ pẹ̀lú ọmọ yìí. Ṣùgbọ́n o, ìjẹ́jọ́ àti ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Michael Ọláníyì Ọmọbọ́láńlé. Ó ní pé lóòótọ́ lọ̀rọ̀ rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ò tún rí bó ṣe rí. Fún ìdí èyí, òun ò ní ní pé òun fi taratara jẹ̀bi bọ́rọ̀ náà ṣe jẹ́. Ìwádìí ń lọ lọ́wọ́ lóòótọ́ lórí ọ̀rọ̀ yìí o. Adájọ́ Rahman Oshodi wá pa àṣẹ pé kí wọ́n lọ́ọ́ mú arákùnrin yìí tí wọ́n fẹ̀sùn kàn, kí wọ́n lọ́ọ́ tì í mọ́lé ná. Ó wá sún ìgbẹ́jọ́ di ọjọ́ 4 oṣù kejì ọdún 2025. Ojú àwọn aṣebi rèé o, àwọn tó yẹ kó máa kọ́mọ lẹ́kọ̀ọ́. Ìkan àkọ́kọ́, ọmọ ọdún 14, àáfàá lè kéwú. Ìkan tún rèé, akẹ́kọ̀ọ́ ọmọ ọdún 6, òun lolùkọ́ tó yẹ kó máa kọ́ níṣẹ́ ló tún ń fi ọwọ́ jẹ́ lára. Àbọ̀mí rèé o fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀ tó bá ti délé iṣẹ́ wa. Ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi